Yeah. Hey yo, my nigga. Hey yo, my people. In case you never know, ẹ ti máa gbọ́. Baba Shop láwà. Ha. This is Baba Shop. Àtòríṣe ni wá. Welcome to our shop. Ọ̀gá ni wá. Bàbá la wa ṣe. Àwa la ṣerun lóge. À ń ṣerun fọmọdé. À ń ṣerun fálágbà. Tarúgbó tómidán, tókùnrin tóbìnrin. Ẹ wá sọ́dọ̀ wa, kẹ wá ṣara yín lóge. Baba Shop lẹ́wà. Haircut, hairstyle. Baba lẹ́wà. Anyhow, any style, you will get it. Baba Shop lẹ́wà, in case you never know. Oya, let's go. Huh. Ẹ tẹ̀lé mi ká lọ Baba Shop. Oya, ẹ tẹ̀lé mi débẹ̀ o, Baba Shop. Ká lọ ṣerun wa lóge Baba Shop. Lọ́dọ̀ onígbàjámọ̀ o, Baba Shop. Lọ́dọ̀ àtòríṣe Baba Shop. À ń ṣerun fọ́mọdé Baba Shop. À ń ṣerun fàgbàlagbà o, Baba Shop. Oya, make una follow me, Baba Shop. Oya, oya, make una follow me o, Baba Shop. Ẹ̀rín àríntàkìtì Baba Shop. Wọ́n tún gbọ́ kọ́ ara wọn Baba Shop. Ha! Wọ́n ń jẹra wọn lọ́wọ́ Baba Shop. Wọ́n tún mọ́lẹ̀ mọ́lẹ̀ Baba Shop. Brother, sister, make una follow me o, Baba Shop. Make una follow me o, Baba Shop. Brother, sister, make una follow me, Baba Shop. Oya, make una follow me. Yeah. Hey, wo, make una follow me o, Baba Shop. Ẹ tẹ̀lé mi débẹ̀ o, Baba Shop. Tẹ̀lé mi débẹ̀ o, Baba Shop. Brother, sister, make una follow me o, Baba Shop. Make una follow me o, Baba Shop.
Wait, wait. Ogechi. Ogechi, how far now? 20K. Wetin happen?
Wo, wọ́n máa má dìgbà wọn máa pariwo bẹ́ẹ̀ ni pé kí ni mo ó ti yé ẹ. Ṣé wọ́n jẹ́ gẹ́gẹ́ bí assistant Ọlọ́run ni? Wàá máa pariwo ọmọ wa lè mọ bẹ́ẹ̀ ni pé kí ni problem ẹ? Ṣé wọ́n jẹ́ bí wọ́n jẹ́ Ọlọ́run mi ni àbí wọ́n jẹ́ ìyá mi?
Ogechi.
Excuse me, please.
Hey! Ogechi, so you've now grown wings.
Yes, I grew it.
You don chop wings, you dey talk back at me, abi?
Torí wọ́n jẹ́ ìyá mi.
Oh, wow. I go cast.
Excuse me.
Babe, I get gist.
Abeg, do your gist. Bí gist pé lọ mówó nínú dọ́wà bí kíni tó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní punish ọmọ ọlọ́mọ. Mo ti gbọ́ gist.
She don tell you.
Abeg, she don tell me. Ó ti sọ fún mi kíni. Ó ti sọ fún mi. Ó dẹ̀ ti sọ fún ọ̀gá náà. A ti bẹ ọ̀gá. Ọ̀gá dẹ̀ ti dáríjì. Ah, ọ̀gá owó wicked gan o. Ó burú. Ah, perfect na, but ah, ó ṣe mistake. Ìyẹn ló wá fi ń torment ẹ tó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní lò anyhow anyhow, kó gbálẹ̀ kó ṣe ah ah. Abeg.
Ṣé nǹkan tó ń ṣe ṣó dáa ni?
Kò dáa, I know it's not good. Mi sọ pé nǹkan tó ṣe dáa.
Brother, sister, make una follow me o, Baba Shop. Make una follow me o, Baba Shop.
Màá ní láti get méjì méjì. That's two dozen. Màá get styling gel tí máa pè mọ́. Màá get crochet tape.
Crochet tape. Ṣebí kọ́ la get ní last week?
Mi mọ bó ṣe jẹ́ o. Òkìkí ni o. Tó bá ti lò ó bá, ó máa kán ni.
Ó wà kiri fún o.
Ó ti sú mi. So wọn nǹkan tá máa get nìyẹn. Jẹ́ ọ̀kẹ́ nísìnyí torí lọ́ra bá ti lò báyìí, ó máa kó sí gbogbo rẹ̀. Lè má sọ fún mi, mo sọ fún yín.
Lọ́ra, ó máa lo jẹ́.
Ó máa kó sí gbogbo rẹ̀.
Salary rẹ̀ ló fi ṣeré.
Ẹ má ẹ̀jẹ̀ má yọ salary.
Ọgbẹ́ bí ti ti wọ́n.
Ó ti kọ ẹgbẹ́ yẹn.
Wọ́n lè fọ má tó tó wọ́n mọ́tò.
Àwọn kí ni wọ́n
Pẹ̀lú orí. Ẹ ẹ kọ̀páṣọ́ kọ̀páṣọ́ Zafaria. Hey, how are you so? No more CBS. Fine, fine, fine. I hope you're not stressed.
Ah,
They will always be stressed. It's not Nigeria again. They will always be stressed.
Sorry, pardon my manners. Meet my
Hello, how are you?
My kid sister.
Oh. My name is Nancy. How are you?
I'm Ogechi.
Nice to meet you.
Wow, turn around, turn around, turn around. You are looking good. Ah, look at my sister. Hey. No more CVS, no more. Send me money, send me this, send me that.
That one part, you know you still be sending money.
Mm-hmm.
Is it not money again?
What's up
I just finished the NYSC. It's not as if I'm working already, so you still be sending money.
I'm really happy. You are now a graduate. A full graduate. No more I'm in university.
You can say that again.
I'm sorry, sir. I will have to come back.
Okay, sorry.
You're welcome, sir.
So you get those things?
Yeah.
Yeah.
Okay.
Ah,
How is work now? How's work?
No, it's fine. Don't go to
Yes. That one is over.
What to do now? Since you are done with school, you're not schooling.
I'm done now. It's for me to go and look for work now. And the kind of work I want there is the kind of work that I'll be cashing out every week. I don't want any every month or every week, if possible, sef, every day. Me, I need money like this, so big money. You know now, you understand?
You are money, yeah.
Eh, as if you don't like money.
Yes, you have it.
I'm not eating. Please, what do you have? What do you have?
What do you have? Let's go. Let's go. Nancy, Nancy, my compassion.
Brother, sister, make una follow me, oh, Baba Shop. Make una follow me, oh, Baba Shop.
Nancy, you look moody. Your face is not even bright. What happened? What is going on?
Oga, why won't I be moody now? I'm a graduate and I can't even secure even one job for myself. I've been going from one office to another, no job. But I mean, I'm tired though. I'm tired.
Nancy, I understand and I know you're a graduate with a first class. But you should understand that you should understand and point. Without connection, you can't get this good job. You should know, now, you are now a graduate. Your junior ones too, they're in school. So coming in and going out too, it's just connection. You should understand, without prayer and connection, you can't get a good job.
Me, I don't have problem. That one is not my problem. Those ones going into school and those ones graduating, they are not my business now. What I know is that I need a job. I'm a graduate, for crying out loud. Me, I need a job. Ah, this sitting at home is already, it's so stressful, please.
Come to think of it, I remember something. I have this client of mine. One big man, he's the HR of his organization. Come, let me call him.
Please go. Please go.
Okay. This is Hello, sir. Good afternoon. Yes, this is Austin Donald. Yes, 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 yes. You gave me your number long ago, longest time. How is family? Ah, not at all, though. Are you in the office? Yes, yes, yes. No, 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 no. My sister, the one I told you about. Ah, she's not serving, oh. Ah, she's not a big girl. In fact, her results was, in fact, first class. Very intelligent. No, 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 no. Not at all. I just want you to help her. She needs this job, this good job. Okay? Okay, I see you. Now. Okay, okay, okay. I'll give her your number so when she get there, she will call you. Passport. She will bring everything, her credentials. Okay, okay, okay. Thank you, sir. He said I should give you his number. So when you get there, I will give you his address of his. When you get there, that's okay. I will give you his number now, now, now.
No problem, please.
Immediately.
I really need that number. I need the number.
Are you talking credentials?
I have everything.
You have everything. Good of you.
I'm tired of staying at home. I'm tired.
Hey, this is number. So when you get there, you call him.
Don't worry. I'm calling him now. Just now, just now.
Good of you. Just go, go, go and give me a call. Yeah. Bye-bye.
Don't worry. I'm coming back.
Brother, Olúwa wà pẹ̀lú yín. Ìyanu máa ṣẹlẹ̀ ní ayé yín. Ìpín yín á kàn. Jésù Olúwa wa. Ẹ wò, brother, mo fẹ́ kí ẹ fi ayé yín fún Jésù. Òun nìkan náà ló lè gbà yín.
Òun ní òtítọ́ àti ìyè. Bíbélì dẹ̀ sọ, ó ní Olúwa fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́, ó fi ọmọ bíbí inú rẹ̀ kan ṣoṣo fún wọn. Ó ní ẹni tí ó bá gbàgbọ́ kò ní ever regret ẹ̀ láyé. Ṣé ń gbọ́ mi, brother? Mo fẹ́ kí ẹ fi ayé yín fún Jésù. Òun ló lè gbà yín nínú gbogbo ẹ̀ṣẹ̀, nínú gbogbo làálàá, gbogbo jọ̀ǹjọ̀ǹ, kòókòó tẹ̀ ń ṣe yìí. Ẹ fi ayé yín fún Jésù, yóò ṣe ohun gbogbo fún yín. Ṣé ẹ gbọ́? Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Alàgbà pásítọ̀ àbí omi?
I'm Pastor Ọlọ́runfẹ́mi.
Iṣẹ́ Olúwa, Ọlọ́run á ṣàgbára dọ̀tun. Ẹ ní jábọ̀ nínú iṣẹ́ ìránṣẹ́. Ẹ ní ṣe orí burúkú. Ṣe rí nǹkan tí màá kàn sọ fún mi pé rúra àmọ́ àwọn ilé ìjọsìn kan tó máa ń wọlé onílé tẹ́lẹ̀ tó máa ń ṣèwàásù lọ́sẹ̀ ṣe. But ọlá nǹkan tẹ̀ jẹ́ lé ni pé èyí jẹ́ àárọ̀ Monday táàfin ní much customer. Nínú ìyẹn tẹ́ fi bá mi tí mo fi jókòó, tẹ́ fi ráyè sọ gbogbo nǹkan tẹ́ lọ́lọ́run ló ràn yín, ìlẹ̀ sọ bẹ́ẹ̀ o. Ọtí kan tí mo kàn fẹ́ kẹ́ ẹ̀ dìmú ni wípé nínú ọ̀rọ̀ tẹ́ sọ yẹn ni pé ẹni Ọlọ́run fẹ́ràn aráyé àbí bẹ́ẹ̀ ṣe sọ, ó fọmọ ẹ̀ kan ó wá fi ṣe sacrifice sí wàhálà. Èmi kàn fẹ́ jẹ́ kẹ́ ẹ mọ̀ ni pé ayé ìgbà kan nìyẹn. Ayé ìgbà kan nìyẹn. Tó bá jẹ́ ayé computer system táwa wà yìí ní Jésù Kristi tẹ́ sọ yẹn tó wá sílé ayé, wàhálà yóò máa deny yín. Á lóun mọ̀ yín rí ni. Bẹ́ẹ̀ yín ṣe wà, tẹ́ bá jẹ́ Jésù, tẹ́ bá ní kẹ́ kú fẹ́ṣẹ̀ ìyàwó yín lásán, ẹ̀ sá lọ ni. Ẹ dẹ̀ sọ ńgbà yẹn pé kinní kan ìgbà ayé kan ayé rí jújù, ìgbà tó jù ò tí ì là, orúkọ àwọn ọmọ yẹn ṣẹlẹ̀. Ṣe gbọ́ bẹ́ẹ̀, pásítọ̀? And again, Ọlọ́run tẹ́ fẹ́ máa fight fún ìpín kí n gba Ọlọ́run sáyé mi pé kó lè rà mí padà yẹn. Ọlọ́run ló dá mi, materials Ọlọ́run lèmi jẹ́. Ọlọ́run dẹ̀ mọ iye wàhálà tó ṣe kó tó mold, kó tó yọ block, kó tó fi gbé mi kalẹ̀. Àrà tó bá wu Ọlọ́run lọ́jọ́ ìdájọ́ kó fi ṣe ọwọ́ ẹ̀dá. Ìgbà tẹ́ ẹ̀dẹ̀ wọlé yẹn, ẹ̀rí tí mo pààyàn àbí pé mo orí ìdí èyí, ẹ kú iṣẹ́ Olúwa.
Bíbélì sọ, ó ní Ọlọ́run fẹ́ràn ẹlẹ́ṣẹ̀, àmọ́ ṣe rí ẹ̀ṣẹ̀ ọwọ́ rẹ̀ ní kò fẹ́. Ó ní ẹ wá sọ́dọ̀ mi, gbogbo ẹ̀yin tí ó ń ṣiṣẹ́ tó ń ṣiṣẹ́, a ó sì fún yín ní ìsinmi. Ẹ̀yin ẹ wá sọ́dọ̀ Ọlọ́run, yóò fún yín ní ìsinmi. Ẹ da ẹ̀ṣẹ̀ sílẹ̀, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ súnmọ́ Ọlọ́run gbọ́dọ̀ kìkì.
Pastor, mo like gbogbo presentation yìí. Kẹ́ nípa àtẹ̀ṣẹ̀ tẹ́ ẹ sọ yẹn, ẹ má bínú, bàbá ńlá mistake lẹ ṣe lọ. Bẹ́ẹ̀ ni mistake lẹ ṣe. Inú ayé tá a wà yìí, 95% àwọn tá a wà ń bẹ́ẹ̀ lẹ́ṣẹ̀ ni wá. Kò dẹ̀ possible pẹ̀lú category tọ́lọ́run wà wá máa bá wa gbé pẹ̀lú ẹ̀ṣẹ̀. For example, tẹ bá dá àwọn oríta kan lálẹ́, ẹ̀ rá àwọn ọmọ ṣèlú bálabàlà. Ó yà yín lẹ́nu ẹ̀fọ́, ó possible kẹ́yìn má mọ̀. Àwọn ọmọ ìrọ̀lẹ́ náà máa ń fine. Àwọn tó ń gbọ́jà, tó ń fa kòló, tó ń fa gbogbo ẹ̀. Ẹlẹ́ṣẹ̀ ní gbogbo àwọn ẹ̀. Tí ó báwo ló ṣe wá possible kọ́lọ̀ jókòó ti gbogbo wọn wà? Wọ́n máa wà lórí ayé tí ẹni torí dé yìí, ayé yìí ẹ̀ṣẹ̀ ti pọ̀ jù. Ẹ̀ṣẹ̀ ti pọ̀ jù, pásítọ̀. Ìdí ẹ̀yẹ ká mẹ́nu kúrò bẹ́ẹ̀. Kọ́lọ́run lè bá wa gbé bí kọ́lọ́run ṣàwà láyé tiẹ̀ kó máa wà wá ìránṣẹ́ ẹ̀ ń sálẹ̀.
Ẹ jọ̀ọ́, ṣáà lè gbàdúrà.
Ah, Nancy, you are back.
How Fine.
How are you? How was it?
What was what?
The interview you went for.
Which interview?
How about the interview?
Which interview?
The one you went for now.
Is that one interview? Can you imagine? Is it your friend or your customer? I don't know what to call him. He said I should sleep with him before he can give me a job.
Huh? You should sleep with him. Is he mad or something?
How will I know? Shebi is your friend.
That old man. You should sleep with him.
See, me, I'm tired though. I'm tired.
Hey!
Even with the first class, I cannot get a job. First class.
Nigeria don scatter o. You are a graduate now. You should sleep with him. So you should use what you have to get what you want. So if it is a man now, to bribe. Ah! Nigeria don cast.
First class cannot get a job in this
Even those with 3 GP, 2 or whatever, they have a good job. But in this country, I don't know. I am tired. Ah! But come to think of it, you should look at because of this. Why no you do it? You learn one or two things. Nigeria, even without result.
What kind of stupid Suggestion is that one?
learn one or two things. Me?
You should come and learn how to do what?
Stupid suggestion.
I don't understand. I should be combing wig.
To be plaiting somebody's hair.
There's no
first class. You know how many years I spent in the university? I will not come and be sitting down here. Please, oh, I don't like that kind of. If it is a joke, please stop it. What are you saying?
For you to learn a skills, but I said don't want to learn a skills.
What skill? I'm a graduate.
I know.
First class. I don't think you understand what first class is, because if you do, you will not be suggesting all this kind of. See, I don't like it. I don't like it. If it is a joke, please stop it.
Are you angry now?
Let me be going to my house.
No, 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 no. Let me take you. You I will order Uber for you.
Which Uber? Don't worry. Don't worry. Don't worry about your Uber.
My only sister.
Don't worry, I'll find my way home.
Hey.
Come and be sitting down here.
Hey.
Hey! Okay, Precious, I never get time gist you.
I trust you.
Hey!
Wetin happen?
Na your oga, àbúrò ọ̀gá come come o.
Ah, she come here?
She dey find job.
Ewe.
Oga come dey give her offer say as job never dey o.
Yes, now.
Come tell her make e come dey do learn hairdresser small small. Cause people wey dey go dem side na so so sex like this na im dem dey tell her make e come dey.
Mo go my life kí wọn.
See, I dey tell you something, calm down. You see the thing wey funny me pass be say the girl come begin dey insult me, as in indirectly she was passing the insult to me.
Why?
She tell me say me o, na comb like this I dey hold from morning till night, say I no get future.
Ẹ ṣe kó tó parọ́.
Precious, no dey talk like this na this kind thing dey pain me, e dey pain me, no dey talk am. If you dey here the time wey I dey cry like this, I dey cry blood.
No be her fault No be her fault.
E come dey do me like I dey cry. I dey pity am.
Congrats. Pàdé mi fẹ́ ṣe wedding. Hey, ìbọn gbé olóbùkún yẹn o. Ah, hey, ó bá ti ké sí jẹ́. Òpó náà, nǹkan náà, ó ní blessing.
Sọ̀rọ̀ báyìí náà.
Bó ṣe ṣe, ó ṣe, bó ṣe ṣe wèrè. Ìbùkún ló wá láǹdì sí. Hey, I am happy for you.
Orí pé ó ti ya wèrè gan àti náà ló ti ya wèrè gan. Wèrè wá gbédèlú gbédèlú báyìí, ó kàn dá àwọn ọlọ́mọ lọ ni.
Ẹ̀yin guys, ẹ stop na, ẹ stop, ẹ stop.
Mo gbọ́ láyè.
Ta ló mọ́nú ẹ̀yin méjèèjì tẹ́jọ́?
Ah, èmi wá only pastor ilé church, èmi evangelist.
Ọ̀ ṣe ń gbọ́. Evangelist tó dẹ́ṣẹ̀ rí.
Wo, ó mọ̀ kí wọ́n máa ṣe fún un, ó mọ̀ kó máa ń mọtí.
Ẹ̀ so.
Ó máa ń mọtí gan ní party ní party. Wo crate mẹ́ta tí máa ti mú tó máa tún lọ tọ̀, máa tún píìsì kọ́nà, máa tún wá tún mú mi. Wo, tó wà lè mọtí, tó wà lè mọtí.
Ó ti máa fọkàn mi yẹn, olóbùkún télọ̀ kan tí mo fún láṣọ ní last kìíní tó bá ó bá aṣọ yẹn jẹ́ bọ́ eléyìí agbádá yẹn báyìí Bí má ṣe wọlé lè.
Ó yá.
Mo ní professional tẹ̀ tá a máa gbé lọ, tá a bá gbé dọ́dẹ̀, a máa jókòó ti by 5 hours ló máa fi ránṣọ ẹ̀ pàápàá.
Kí ló lè tó
Kò ní jẹ́ pé ẹ máa waste time.
Àwa la ní party, tó bá sì wà ìwọ lè ṣe party.
Kò lè tó yẹn náà. Kí ló wà bẹ́ẹ̀?
Ìjọ wedding yẹn. Ah.
Ọmọ kan wọ́n máa dùn mí jù àti máa dọ̀bálẹ̀ fún ìyàwó ẹ̀ ìjẹ́ ló má ti ń ṣá.
Ìyàwó.
Ọmọ tó fẹ́ fẹ́ ló dọ̀bálẹ̀ fún báyìí o.
Ọmọ yẹn ni.
Ah.
Ṣé kí ni ẹ báyìí ni?
Òròbó sì pè é.
Máa jẹ báyìí ni.
Ẹ̀yin guys ẹ funny gan.
Ah, àbúrò mi lọ́kọ̀ yìí. Eh, my sister.
How are you?
My sister. What's up? Àbúrò mi lélẹ́yìn náà.
How you doing?
Good afternoon, sir. I'm fine.
Oh, wọ́n tí ẹ̀ ni.
I don't remember.
Tí mo sọ pé kó lọ service. Zamfara
Oh, what's up? What's the name?
Nancy. Good afternoon.
Nancy, you're welcome.
You're welcome.
Pàdé mi sọ wíwẹ̀ tí máa ń sọ fún ẹ nìyẹn. Sọ pé ti fẹ́ ṣe wedding.
So,
èmi dẹ̀ lè mo ti wà single.
Ó ti o.
Èmi àti ẹ̀ tí lè wà.
Má débẹ̀ o, ẹ wá aṣọ kan náà kan mí ni pé wà fún àbúrò tèmi o. No, òun ti fẹ́ ṣe wedding, ìwọ oníkan lọ́wọ́. Eléyìí special cake ni.
Ẹ̀yin guys, ẹ tiẹ̀ ní sùúrù. Nǹkan kan tiẹ̀ ń bother mi tó yẹ pé ó ń fún mi concern gan. Thing is, àwọn tó máa ń dáná ní party yẹn, àwọn ló kó àwọn nǹkan kan yẹn. Yes, exactly, caterer. Bó tiẹ̀ meet kan ni wọ́n pé kí o, mo fẹ́ ṣe kan bá bá báyìí pé just 1,000 people, ó ní kí lọ mú ₦15 million wá, you can imagine. Wọ́n pa aṣọ máa ń wọ́n tó yẹn ni.
15 million.
Yes na, kókò sí fried rice, jollof rice.
Owó tiẹ̀ ó ti make name o. O lè rẹ́rọ̀ lóúnjẹ tó bá ṣe fún ẹ o. Oúnjẹ máa wà professional all the time.
Ẹ dúró, ẹ fìyẹn lẹ̀, nǹkan táwọn lọ ṣòkòtò. Ó ń bẹ̀ lápò ṣòkòtò. Ṣé ẹ̀wọ̀n ẹ̀mí ni àbúrò mi bó ṣe wáyé? Ìgbà tó kéré tó bá ń gbọ́ òun ló dáná lé wa. Bó ṣe wáyé.
Ṣé caterer lòun ni?
Ah, ṣé òun àìmì ni? Kò sẹ́ni tí kò lè sè.
Are you a caterer?
Yes, I am.
Are you sure?
You want to do wedding?
My friend, you need to think about it again. Just
Tó lè ṣe àwọn rice, fried rice, jollof rice, chicken and chips, chop.
I can do
Even with okele, okele ló máa ṣe okele, swallow.
Like seriously?
Ah.
I can do it very well now.
Kò lè náà yẹn náà, jẹ́ kí n gbéṣẹ́ yẹn fún gbà yẹn.
Òótọ́ ni wá, you going to give me that contract of business. Wá ṣe wá dáadáa o, business
I'm so happy. I'm so happy to do the
No problem, no problem. We are one. I'll just give you my number now.
Brother, sister, make una follow me, oh, Baba Shop.
Make una follow me o, Baba Shop.
The other one that came the other day, not the one that I was in, the other one called me, was like, hey, that one you shake. It was like, hey, that your sister, oh, she's very good, oh, they want to enjoy your meal, oh, this and this, oh. In fact, I was blushing, very proud of you.
Leave that thing. It's not as if you don't used to enjoy the food when I I told you they were going to like it.
I trust you. Ah, Mama. In fact, but come to think of it, how much you profit?
Why are you asking me for money now?
I'm not asking for money. I just ask.
Anyways, they gave me around 5 million naira to run the land. At the end of the day, I still made like 1 million naira.
That's my sister. 1 million naira. You see, I am very happy. I am proud of you, like I said earlier. 1 million naira.
I know you are going somewhere. What is it? What is it? Say it.
No collecting your money.
I know you want to say something, but your phone is ringing. Pick your call.
Alpha. Ọkọ ìyàwó. Ìyàwó tuntun, ọkọ tuntun. Ẹ kú gbádùn. Ìyá. Ó wà níbí báyìí náà, ó wà níbí báyìí. Okay, hold on, hold on.
Okay, okay. Hello, sir. Yeah, good evening. Yeah, my brother already told me. I'm glad they like my food. Yes, yes, yes. Okay, no problem. Oh, okay. Your church anniversary. Oh, all right, all right, all right. When is the date? Eh, no problem now. I can handle it. Yes, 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 I can handle it. I'm not doing anything around there. Okay, no problem. I will just make the list and tell you. Okay. Thank you very much. I really appreciate it. Thank you.
Ẹ wà. A ṣe ẹ, a máa sọ̀rọ̀ lórí WhatsApp. Okay, na later na kíyàwó ẹ̀ fún mi. Okay. Wow.
Guess what?
I was just saying my church anniversary, but wow.
Your friend gave me another contract.
Eh, congratulations.
This contract is bringing money. When I say money, I mean money, like money.
Money.
They want me to handle their church anniversary program. They want me to cook for them. Ha! God.
Church anniversary.
Church anniversary.
Another food again. Eh, I trust you. Dancing my sister. Ah, mama. Ah, mama. Eh, your daughter is making it too. Eh. I am very, very happy. But it's even better. Hey, you should be about to do interview. My daddy, my uncle, including that stupid man, that my client that said they should come and use what you have to get what you want. Very useless. Why not go to catering school?
Aha!
No, so that you learn more.
I know you were going somewhere. You just want me to drop this certificate.
Yes, now.
This certificate I suffered for 5 years, oh. 5 years. I did not say 5 months, 5 years. But, hey, I'm thinking about it too.
Don't think about it.
I'm thinking about it. Instead of going from one company and to another to look for job, let me just start this one. I'll see what I can. But first of all, let me go and run around and make list for this church anniversary so that I know what to do.
I trust you.
Your sister is busy now.
The only sister, Businesswoman.
I'm very busy. Don't worry, I'll see you later.
Eh, my sister.
I'll see you.
Businesswoman. Ah, hey, Nigeria, nothing like business. Or you have your handbook. And school is also important. So you lọ school, but kò ṣe gbọ́ tó lọ school máa make it. Àdúrà lẹ́nu máa gbà. Anyway, bye. I wish you good luck o.
Brother, sister, make una follow me, oh, Baba Shop. Make una follow me, oh, Baba Shop.
Ẹ wò ó, farabalẹ̀.
Why you go dey run enter?
Farabalẹ̀ jàre.
Kí ló ṣe?
Ọmọ kan wá mi bọ̀ sí. Ẹ fọrí Ọlọ́run bẹ̀ tó bá ti béèrè mi kẹ́ni mi ò sí láti jẹ́ta.
Ọmọ wo ni?
Kí ló dé?
Ó máa wọlé sí mi.
Wọ́n á sọ pàgọ́ tẹ́lá.
You dey.
You wey don offend me tey tey. If I no tell her, you call me bastard.
You don do bad thing like Go dey run like thief.
You go dey run up and down. You no dey bawo, you dey. Make the girl come na make
This Okiki na the problem wey we get for here be that.
Like you no dey. Sister, welcome.
Good afternoon o.
Please, I'm asking of Okiki.
Ah, e no dey. E don come na now now, e don go.
Can I sit down?
Ah, you no fit o, you no fit sit. We sef wan close now.
Yeah, we are about closing.
Ah, please, let me just wait for you.
Aunty no dey.
E no dey. She come be comot tey tey. Ah.
Let me just rest small before you go.
Aunty, shebi you see time?
you say you
Eh, but no problem.
You say you wan wait, sha.
E no be like say we no allow you wait, but you no dey o, but if you wait, just try.
Thank you. Na help you adjust there. But you no dey o.
So how is business?
Ah, fine.
Yeah. Hey yo, my nigga. Hey yo, my people. In case you never know it, ẹ ti máa gbọ́. Baba Shop láwà. Ha. This is Papa Shop. Àtòríṣe ni wá. Welcome to our shop. Ọ̀gá ni wá. Bàbá la wá ṣe. Àwa la ṣerun lóge. À ń ṣerun fọ́mọdé. À ń ṣerun fálágbà. Tarúgbó tómidán, tókùnrin tóbìnrin. Ẹ wá sọ́dọ̀ wa, kẹ wá ṣara yín lóge. Baba Shop lẹ́wà, hair cut, hair style. Bàbá lẹ́wà, anyhow, any style, you will get it. Baba Shop lẹ́wà, in case you never know. Oya, let's go. Huh. Ẹ tẹ̀lé mi ká lọ Baba Shop. Óyá, ẹ tẹ̀lé mi débẹ̀ o, Baba Shop. Ká lọ ṣerun wa lóge Baba Shop. Lọ́dọ̀ onígbàjámọ̀ o, Baba Shop. Lọ́dọ̀ àtòríṣe Baba Shop. À ń ṣerun fọ́mọdé Baba Shop. À ń ṣerun fàgbàlagbà o, Baba Shop. Óyá, make una follow me, Baba Shop. Óyá, óyá, make una follow me o, Baba Shop. Ẹ̀rín àríntàkìtì Baba Shop. Wọ́n tún gbọ́ kọ́ ara wọn Baba Shop. Ha! Wọ́n ń jẹra wọn lọ́wọ́ Baba Shop. Wọ́n tún mọ́lẹ̀ mọ́lẹ̀ Baba Shop. Brother, sister, make una follow me o, Baba Shop. Make una follow me o, Baba Shop. Brother, sister, make una follow me, Baba Shop. Oya, make una follow me. Yeah. Hey, wo, make una follow me o, Baba Shop. Ẹ tẹ̀lé mi débẹ̀ o, Baba Shop. Tẹ̀lé mi débẹ̀ o, Baba Shop.
First, you never know.